Happy. Ebi ń pa àwọn èèyàn nílùú. Ìtẹ́lẹ̀ fẹ́ ṣe ni pé go and write the result, go and write the result. When you write result, they will tell you, INEC umpire will tell you, go to court, go to court, because they have prepared themselves for court. So àwọn ló ní court, court náà tó máa gbé ẹ, ó máa jẹ mọ́lẹ̀. So kí ni hope àwọn common man? Before judiciary, it was hope of common man. Now it was hope of politician. Now àwọn tó jẹ́ pé people in power, kí la ṣe sáadáràn ni? Èmi mọ̀ pé ẹ jẹ́ kí Tinubu kó má address tax yẹn, kò government ẹ̀ máa wọ́n máa truncate democracy yẹn ní ìjọba yìí náà tí ò ní lọ mọ́. Bóyá ìjọba mi là máa padà sẹ́ẹ̀tì o, torí pé gbogbo àwọn tó bá ń support yẹn náà, wọn kàn ní wá jẹ́wọ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ náà ló máa fara kó tára máa ní wọn, because nǹkan tó bá fowó ẹ̀ rà kó tiẹ̀ ló máa ń ṣe 419. Aráàlú náà, ará abroad náà target. Ẹ̀ ń sọ wípé àwọn tó wà ní kìnìún náà fẹ́ target ẹni wọn target deposit. Ìjọba tó monitor wípé 90 something billion wọlé láyé Fáṣọlá tó láwọn aráàlú, àwọn abroad yẹn try so ti yé. Ṣé wọn ní monitor àti jí owó lówó ní account? Everybody tó bá ti ní alert Nàìjíríà alert, wọ́n tó bá ní Nàìjíríà account, tó bá ti ń gba alert, máa wò ó. Tó bá sáà lè transact any business, bóyá transfer kan ló ṣe, wọ́n ti yọ owó ẹ̀ nìyẹn. Ṣé wọ́n ń yọ owó ẹ̀ káàkiri l'abroad pé mo transfer owó ni? Kí ló dé? Wọ́n á ní ₦50 kíní kan charges. Kí ni báǹkì yẹn ṣe fún lù? Kí ni báǹkì yẹn lọ ṣe fún community yẹn? Kí ni wọ́n ṣe fún wa? So ìjọba tí ò ní database tó strong, ìsìnlẹ̀ máa kàn déédéé rówó ẹlòmíì. Ṣé bí inú àwọn báǹkà yẹn náà lọ́pọ̀lọpọ̀ ti mú owó lówó tán tán fi ṣe fraud tán sá lọ? Ẹ wá máa wí táìwé, ẹ máa sọ pé wọ́n jápa, ọmọ ẹ ń lọ school. Ṣé ẹ rí gbogbo ẹni tó bá ti support ìjọba burúkú, ẹni tó bá wà Nàìjíríà, èmi ò ní èpè fún ọ, ṣùgbọ́n wọ́n tó bá wà ní abroad tó wá sọ ìkan wà nínú ọ̀dọ̀ àfọ níjẹta, abẹ́ òtútù báyìí náà ló tún inú yàrá tó tún wà, kò lè dá AC tán, kò lè dá heater tán, ó tún dé, ó wọ jacket mọ́ náà lé tó wà ní tó sáà sọ pé ah, ìkan tiẹ̀ ní kí wọ́n fẹ́ jẹ Tinubu sóńlá. Ṣé ẹ̀jẹ̀ ó lè tí tá a bá sọ̀rọ̀ fraud, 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 kò sí result ẹ fẹ́ bá nu fraud. Ẹ sọ pé kí Tinubu sọ family ẹ̀ náà, ṣé yóò ní níbi tó ti wà ní? Ah ah, tí ìbá ti pé ayé country yẹn bá wo kọ́ńtà pátá, ah lè ṣé irú ẹ̀ lè ṣẹlẹ̀ ní kéyẹ tí ò níran kó dédé wá jẹ president lórílẹ̀‐èdè country? Kéde pé kò dẹ̀ níran, irọ́ tó ti pa sínú gbogbo certificate ò lè jẹ́ kó sọ òótọ́ fún yín láéláé. So ti yé ẹ sọ pé ìlú Tinubu wa dé, ebe yẹn sá máa ní family, èmi ní family ní Àyìndé júwe ilé ibi tó ti wá tó jẹ́ ẹ pro Tinubu, ó sá júwe ilé pé ọ̀rọ̀ àfẹ́ ló ti wá sìn. You measure your family compound, I too, I measure my family compound. I describe Osun State for you, nooks and cranny. Mo wọn mọ ibi tí mo ti wá. Ẹ sọ pé kí Tinubu sọ náà lé tó ti wá. Sáwọn yẹn lẹ́wà sọ pé kó wá sọ fọ̀rọ̀ fún wa. Ó ti mọ̀ pé bí nǹkan bá bàjẹ́, ó bàjẹ́ nìyẹn. Àwọn wo ló ní Oando tó fi ń import epo tó pọ̀ jù, tó ṣe crude oil tó pọ̀ jù? Àwọn wo ló ní? Wọ́n á bẹ̀rẹ̀ sí ní parọ́, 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 parọ́. Ṣé ìjọba tá a fẹ́ tẹ̀lé nìyẹn? Tẹ́ ẹ bá like, kò sí ẹsẹ̀ ń bẹ́ o, ṣùgbọ́n ẹ má jẹ́ kó affect country, ẹ má jẹ́ kó affect country rárá. Ó dẹ̀ ti affect country, kò sí bẹ́ẹ̀ síbẹ̀ sí táwọn èèyàn fi máa gbé èpè. Tẹ́ ẹ bá wá fẹ́ gbà, ẹ̀yin tẹ́ ẹ bá ń ṣépè fún, ẹ rántí pé ẹ lọ́mọ ó jẹ́nu kínní. Ẹ má jẹ́ kí everybody fún yín lépè. Irú advice tèmi á fún Àyìndé ni wípé èmi máa ń lọ sọ́dọ̀ àfo. Gbogbo every member tó wà ní platform yìí náà ló ń listen sáfo, but èmi ò ń dọ́dọ̀ wọn o, mi ń join wọn. Ibi tẹ́ bá ti mọ̀ pé wọ́n á gbé sípè, ẹ má wulẹ̀ lọ bẹ̀, ẹ má wulẹ̀ lọ bẹ̀ débi pé ẹnìkan máa tiẹ̀ ṣe pé èpè ń já o, kò já o, ẹ má wulẹ̀ lọ síbẹ̀. Babangida, èpè já kò já, Babangida ò lè dìde lórí wheelchair dàrú.
Mr. Ọmọdé, tó bá jẹ́ pé òun ló open platform, ẹ lè rí mi bẹ́ẹ̀. That is it.
Tẹ bá ti fẹ́ tẹ bá ti fẹ́ rẹ́rìn.
Ọjọ́ tí mo lọ sí Adéwà ẹ olóṣèlú request.
Àwọn tẹ́ ẹ ti mọ̀ ok, ṣe ẹ ti mọ̀rú Mr.
Ó dẹ̀ mọ̀ pé mo fẹ́ fún jẹ lọ́jọ́ yẹn ni mo dẹ̀ fún jẹ.
Mr Made, tẹ bá ti fẹ́ rẹ́rìn láàárọ̀, tẹ bá ti jí láàárọ̀, tẹ bá fẹ́ rẹ́rìn, ẹ lọ sórí platform.